Ọ̀nà àbáyọ kì í ṣe ká dífá, ká lu àgbọn, ká lọ tí odò rárá. Èkíní, àdúrà. Èkejì, Psalm 9, Psalm 16, Psalm 29, Psalm 114, Psalm 130, Psalm 124, Psalm 110, Psalm 109. Tí a bá bẹ̀rẹ̀ sí ka sáàmù wọ̀nyí, tá a fi ń gbàdúrà, tá a fi ń gbàdúrà kíkankíkan, tí a dẹ̀ tó lè ka sáàmù yẹn sínú òróró ní ọ̀pọ̀ ìgbà, ká máa mú ìtara wa láago 1 ọ̀run, aago 3 àbí bẹ́ẹ̀, Ọlọ́run á tú wa lẹ̀. Kò sí deliverance ìbálòpọ̀ ojú àlá o, àfi tọ́lọ́run fún ara rẹ̀ bá fún ara rẹ̀ ṣé kí ni tó dá sí i. Thank you. Ìyẹn nípa ti ìbálòpọ̀ ojú oorun kúkúrú nìyẹn. Mo fi ọba àwọn bá bẹ̀yìn, ẹ fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sáwọn ọmọ Ọlọ́run. Number two, eléyìí ìdáhùn ni o. Àlàyé ni mo fẹ́ fi léyìí ṣe. Àlàyé ni mo fẹ́ fi eléyìí tí mo fẹ́ sọ yìí ṣe. Mo ń sọ nípa ọkọ ọ̀run. Number two, eléyìí mo fẹ́ fi dáhùn ìbéèrè mi. Ṣé ẹ rí idà òdodo kì í kọjú sí ẹnìkan. Idà òdodo kì í kọjú sí ẹnìkan. Idà òdodo tí o bá gbé dání, ó lè sá ìwọ fún ara rẹ, ó lè sá ìdílé ẹ. Tí o bá rẹ́ni tó gbé idà òdodo dání tó kọjú sí ẹnìkan, kì í ṣe idà òdodo ló gbé dání. Mo fi eléyìí dáhùn ìbéèrè àwọn ọmọ Ọlọ́run. Bí o bá jẹ́ olórí àbí o jẹ́ olódodo, tí èèyàn 10 bá ba nǹkan jẹ́ tó wá dárúkọ ẹnìkan, kì í ṣe idà òdodo ló gbé dání. Mo fi eléyìí sọ Yorùbá. Bí èèyàn 10 bá ba nǹkan jẹ́ tí o wá torí ìdí kan bí èkejì, tí o wá fi idà rẹ síwájú ẹnìkan, idà òdodo kọ́ nìyẹn o. For example, fún ìdáhùn àwọn ọmọ Ọlọ́run, Nàìjíríà bàjẹ́, ilẹ̀ Yorùbá bàjẹ́, sí ẹnìkan ló bàjẹ́? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Nàìjíríà bàjẹ́, ilẹ̀ Yorùbá bàjẹ́, sí ẹnìkan ló bàjẹ́? Ìbéèrè wa nìyẹn. And tó bá jẹ́ ẹnìkan ló bàjẹ́, lẹ́yìn tí ẹnìkan bàjẹ́, tí ẹnìyẹn ti forí ìjọba ẹlẹ̀, lẹ́yìn tí ẹnìyẹn forí ìjọba lẹ̀, tí èèyàn olórí bíi mẹ́rin tó jẹ síbẹ̀, tí a sì ń pariwo ẹnìyẹn tó bàjẹ́ yẹn, kí ni àkóso tí àwọn olórí mẹ́rin yẹn tún ṣe? When we are handle a person, kí ni àkóso tí àwọn olórí mẹ́rin yẹn ṣe? A ti gbọ́ pé ẹnìkan ti bàjẹ́ náà. Lẹ́yìn tẹ́nìkan bàjẹ́, olórí mẹ́rin ti tún jẹ. Kí ni iye ọdún táwọn olórí mẹ́rin tó ṣe yẹn? Kí ni iye ọdún tó kù táwọn olórí mẹ́rin ṣe? Kí ni àkóso tán rí ṣe? Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run nìyẹn. Idà òdodo kì í kọjú sẹ́nìkan. Ibi gbogbo ló máa rán dọ̀kù sí tó bá jẹ́ idà òdodo la gbé dání. Àǹfààní lẹ jẹ́ kí n sọ prophetic definition of a leader o. Mi ì má tìjọba o, but prophetic definition of a leader. Number one, any leader tí ò bá ti lè bring peace to his kingdom is not a leader. Ọlọ́run lè mọ̀ nípa bó ṣe débẹ̀ o, but Ọlọ́run ò sí nínú ìjọba tó ṣe. Number two, any leader tí ò bá ti lè bring unity into the dividers is not a leader.
Number three, any leader tó o bá ti lè bring joy to his tenure, his leadership, his kingdom, his life, land, is not a good leader. Number four, any leader tó o bá ti lè restore faithfulness to his entire land or his tenure is not a leader. Number five, any leader tí ò bá ti lè lay good legacy, good impact, is not a leader. Number six, any leader tí ò bá ti lè correct areas of damages tó jẹ́ pé ló ń complain wọ́n ti bàjẹ́ kí n tó dé is not a good leader. Number seven, any leader tí ò bá ti lè lead àwọn èèyàn sí the right way is not a leader. Number eight, any leader tó ò bá ti lè build the future to incoming generation is not a leader. Number nine, any leader tí ò bá ti lè end well is not a leader. A leader don't complain. When you become a leader, you don't complain. You have to look at all way to manage the positions of a leadership. You look at all way to correct the damages. You look at all way to restore peace. You look at all way to restore joy, unity in your land, in your tenure. Because leadership position is not forever. It's a period of a time and a season of a time. And a leader tó bá fẹ́ síwájú àwọn èèyàn tí o wọ̀rọ̀ tó fẹ́ sọ, o wọ aṣọ tó take, irú èyí táwọn èèyàn wá ń take láìpẹ́ yìí tí a bá wọn sọ̀ tán ní à ń ṣe òṣèlú ni. Ìmọ̀ràn ni mo sọ fún yín pé mo gbà ẹ́, mi ò ní Olúwa rán mi. O fẹ́ lead Yorùbá Nation, o gbé ìdà òdodo dání, o kó gbogbo èèyàn papọ̀, gbogbo àwọn tó balẹ̀ jẹ́. O fẹ́ lead Yorùbá Nation, o fẹ́ lead wa, àwọn èèyàn dẹ̀ support ẹ. O wọ̀rọ̀ tí ó sọ tí wọ́n á ká mọ́ ọ lọ́wọ́ ní ọjọ́ tí vision tó ní tó bá fẹ́ ṣe tí wọ́n á fi wé ẹ. O wọ aṣọ. That is all. That is my own areas of answer a question táwọn èèyàn bí mi. Mo dáhùn ìbéèrè ni, mo fi dáhùn ìbéèrè ni, and I'm not directing my words to anybody. I just mo dáhùn ìbéèrè ni. Number three, mo fẹ́ sọ eléyìí, àmì tí a fi ń trace ẹ̀gún, bóyá ẹ̀gún ń ja èèyàn kan, kí làwọn àmì tí a fi ń trace ẹ̀gún? Mo fẹ́ kí ẹ notice ẹ̀, màá lọ sọ ohun Olúwa. Number one, bí àlàáfíà bá torí ẹnìkan forí sápán, irú for example báyìí, irú ìjọ Àpọ́sù ti Kristi, àlàáfíà ti jọba láti 1928 wá. Nígbà tó kan bàbá wa Ọ̀rọ̀gún ní CAC, I'm sorry to mention my church, nígbà tó kan orí ẹ̀ ní CAC ti dàrú. Bí olórí kan bá jẹ tí n tó dáa bá dàrú lórí ẹ̀, traces ègún ni. I'm sorry that I mentioned that area. I'm sorry. Number two, tí ọmọ bá kú méèyàn lórí àbí ìyàwó, àmì ègún ni. Àbí ọkọ kú méèyàn lórí tí ò dẹ̀ tí ìtọ́jọ́ tó kú, tí èèyàn sopó ní kékeré, àmì ègún ni. Number three, tí ọ̀tá èèyàn bá wà lókè, ẹni tó wà lókè bá já wálẹ̀, àmì ègún ni. Number four, another one, bí ènìyàn bá lọ́jọ́ púpọ̀ lórí ṣùgbọ́n tí ò lọ́jọ́ ẹ̀kọ́ ríire tí tó fi jáde láyé, àmì ègún ni. I will explain later. Bí ènìyàn bá ń ṣe àṣìṣe àbí ó ń sọ àṣìsọ àbí ó ń ti ara àwọn olórí olórí ń kọsẹ̀, tó ń ti ara àwọn olórí olórí ń kọsẹ̀, bí orí ti ọ̀gbẹ́ni kan tán ń pè ní wòlíì láìpẹ́ yìí, tí wọ́n ń pè ní wòlíì, àmì ègún ni. Kéèyàn máa kọsẹ̀ lára àwọn èèyàn Ọlọ́run, kí èèyàn jáde Kó máa sọ pé ojú Babalọ́lá, ojú bàbá Ọbádáre tó fọ́, nǹkan báyìí ló fọ́. Òun ò dẹ̀ tí ì kú láyé, òun ò tí ì jáde, kò tí ì mọ tí yóò kẹ́yìn òun. Kó wá máa rubbish àwọn bàbá bàbá yẹn. Ègún ló wà lórí ẹ̀ àti èpè. Àwọn tó tó wá ń tẹ̀lé, àwọn ọmọ ìjọ ẹ̀, àwọn èèyàn tó wà lábẹ́ ẹ̀, àmì ègún ló wà lórí gbogbo wọn. Torí pé ọmọdé bá oníwéré lójú ọ̀nà, ó bu ọjọ́ tá a bu kọ́ ní pani. That is one. No, another one, kí ẹni wájú ó padà di ẹni ẹ̀yìn, àmì ègún ni. Another one, mo lè sọ eléyìí, àwọn àmì tí a fi mọ̀ pé ẹ̀gún wà lórí ènìyàn ni mò ń sọ nípa rẹ̀. Bí ènìyàn bá bẹ̀rẹ̀ dáadáa tí ò parí ẹ̀ dáadáa, àmì ègún ni. Eléyìí lè, àwọn èèyàn lè criticize tí mo fẹ́ sọ yìí. Bí èèyàn bá bí ọmọ fún ọkùnrin méjì àbó bímọ fún obìnrin méjì, àmì ègún ni. Àmì ègún ni. Àbí ìgbéyàwó, èèyàn ṣègbéyàwó, ìgbéyàwó ò dalẹ̀, àmì ègún ni. Àwọn kan bí mi léèrè pé, wọ́n bí mi léèrè pé tí ìgbéyàwó ò bá please èèyàn, tí ogun jà, sí èèyàn lè kúrò nínú ìgbéyàwó? Ṣé ẹ rí ọ̀rọ̀ ìgbéyàwó kì í ṣe ohun tí wòlíì lè dá sí, torí Ọlọ́run fún ara rẹ̀ ṣe wedding àkọ́kọ́, wedding tọ́lọ́run ṣe ó bàjẹ́. Ìdílé àkọ́kọ́ tọ́lọ́run kọ́ ṣe, ìdílé yẹn náà ní wàhálà, ó bàjẹ́. The first wedding tọ́lọ́run ṣe nínú ọgbà Édẹ́nì, Adam and Eva, ìgbéyàwó burúkú ni. The first home tọ́lọ́run build ní after Eden and Eve, ọgbà Eden, ìdílé Cain àti Abel, ìdílé apààyàn ni. So ọ̀rọ̀ ìdílé àtìgbéyàwó àdìtú ni. Ẹnikẹ́ni tó bá ráàánú gbà lórí ẹ̀, ó ráàánú gbà ni. Ẹni tó bá dẹ̀ ráàánú gbà, personal decision ni kó take, torí máa forí tì tí ó gborí rẹ lọ. Bí o bá gbórí sá, ó dáa, nítorí torí bá ti kúrò, kò sára mọ́. And for my own areas of concern, ẹni àjọgbé tí àlàáfíà ọba ti sí mọ́, okòó ló lè yọrí sí. I'm telling you the fact. Ẹni àjọgbé tí àlàáfíà ọba ti torí Ọlọ́run gangan ni àlàáfíà. Ẹni àjọgbé tí Ọlọ́run gangan ọba ti sí, tàlàáfíà ò sí, okòó ló lè yọrí sí o. Ohun tó ṣẹlẹ̀ sí ẹni tó ṣẹlẹ̀ ní Adó Èkìtì nìyẹn, ní Èkìtì wa yìí. Akọ àtìyàwó wọ́n bá dé ojú ẹ̀ pé wọ́n fi àdá sínú ilé nígboro nílùú ní a capital state, capital of the state ní Adó Èkìtì. Ọkọ àtìyàwó bára ọba, wọ́n dẹ̀ sọ pé wọ́n ka Bíbélì, wọ́n gbé Bíbélì dání, wọ́n wọlé, wọ́n tilẹ̀kùn mára, wọ́n dẹ̀ sára wọn pa síbẹ̀, wọ́n para wọn. Àwọn máa gbé kinní, wọ́n lulẹ̀kùn lulẹ̀kùn lẹ̀kùn sí, wọ́n dẹ̀ para wọn síbẹ̀. So tó bá jẹ́ pásọ̀ ló sọ pé ká máa forí tì láti jọ ìpásọ̀ yẹn náà ti lẹ́jẹ̀ lọ́rùn. Ní kí ìgbéyàwó túká o, sọ́rí o, ẹ má bínú. Ṣùgbọ́n ẹni ìgbéyàwó tí ẹni àjọgbé kì í ṣe ìgbéyàwó nìkan, tí àlàáfíà ọba ti sí mọ́, bí olórí bá gbórí ẹ̀ sá lọ́wọ́ ogun máa forí tì tí ó gborí. Èmi ò rò pé mo dẹ́bi fún ẹnìyẹn o. Ìyẹn fún ìmọ̀ràn ni o. Ìyẹn nípa ti ìdáhùn àwọn ọmọ Ọlọ́run nípa ti mídíà tí àwọn àyànfẹ́ bí mi nípa ti àlàyé nípa ti ìgbéyàwó. Mo dẹ̀ ti sọ̀rọ̀ nípa ti ọkọ ọ̀run. Mo dẹ̀ ti dáhùn nípa ti bàbá wa. Ìbéèrè tí mo dá nípa olórí lẹ́ẹ̀kan, nípa ìbéèrè táwọn èèyàn bí mi lọ́dọ̀ nípa ti bàbá wa Wálé Òkè àbí bàbá Sunday Igboho. Mi ò pẹ̀lẹ́ni tí ó against bàbá Wálé Òkè o, lágbára ẹni tó ní ayé àtọ̀run. Ṣùgbọ́n olórí Ó gbọ́dọ̀ bring àwọn èèyàn together, ó gbọ́dọ̀ mú unity wá, ó gbọ́dọ̀ lo gbogbo ipá tó ní láti jẹ́ kí àlàáfíà ó jọba. Olúwa yóò wà pẹ̀lú wa. Mi ò pẹ̀lẹ́ni tí yóò rí àwọn aṣáájú mi fín o. Olúwa yóò wà pẹ̀lú wa. Ìyẹn nípa ti àwọn ìbéèrè kankan táwọn ọmọ Ọlọ́run bí mi. Fá bí ìtẹ̀síwájú, mo fẹ́ tún sọ eléyìí. Oorun mẹ́rin ló wà. Four type of sleeping. Four type of sleeping. Kí n tó lọ parí ọ̀rọ̀ mi. Number one, a ní normal sleeping, oorun lásán tí a ń sùn tá a ń jí. Number two, a ní oorun ikú, ìyẹn oorun tí a ń sùn tá a ní jí mọ́. Number three, a ní oorun ayérayé, which is lẹ́yìn àjíǹde tá a bá ti jí mọ́, oorun ayérayé, oorun ọ̀rọ̀ àkáìdè. Number four, a ní oorun ẹ̀mí. Ìyẹn gan-an ni màá fẹ́ káwọn ọmọ Ọlọ́run gbàdúrà sí. Kí là ń pè ní oorun ẹ̀mí? Ó ní kí a má function mọ́ spiritually. Àwa tá à ń ṣẹ̀dí tẹ́lẹ̀, tá a ka Bíbélì, tá a ṣe gbogbo nǹkan, ká má function mọ́. Ká máa ṣe rádaràda, ká máa sọ rádaràda, ká má function mọ́. Ohun ẹ̀mí nìyẹn. Ẹni tó yẹ ó máa wo, ẹni tó yẹ kí ó máa lọ sínú àdúrà, wánú Bíbélì, á máa wárú mídíà káàkiri, á máa wárú mídíà, ìwòlíì tóun yóò parọ́ mọ́, ẹni tóun yóò rọ́bìṣì ẹ̀, ó sun ẹ̀mí ni. Ìyẹn ni pé nínú ẹ̀mí kò function mọ́. Olúwa yóò wà pẹ̀lú wa. Yẹn four type of sleeping. Ní kí n tó lọ sọ ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun fún wa tí mo fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run tẹ́tí sí. Number one, bí a ti lè mọ wòlíì májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun, mo fẹ́ kí a tẹ́tí sí i. Mo dẹ̀ fẹ́ ká jẹ́ kí mẹ́sẹ̀gì ó kárí ọ̀dọ̀ àwọn ọmọ Ọlọ́run. Bí a ti lè mọ wòlíì májẹ̀mú láéláé àbí májẹ̀mú tuntun. Wòlíì májẹ̀mú láéláé gbàgbọ́ nínú ètùtù àti ẹbọ ṣíṣe. Wòlíì májẹ̀mú láéláé ó gbàgbọ́ nínú ètùtù àti ẹbọ ṣíṣe, bíi pé ká lo àgbọn, ká lo ẹran pípa, ká ṣe sàrá, ká ṣètò àdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká jó aṣọ, ká jó eléyìí, ká jó kankan mára. Wòlíì májẹ̀mú láéláé nìyẹn. Wọ́n gbàgbọ́ nú ẹ̀. Mi ò against wọn. Wòlíì májẹ̀mú láéláé gbàgbọ́ pé tó o bá múra tó wùn bá ti gbé cross sọ́rùn, ìmíì kó o gbé cross tó kó kalẹ̀, òun ò tí ì lè ríran. Wòlíì májẹ̀mú láéláé nìyẹn. Wòlíì májẹ̀mú láéláé gbàgbọ́ nínú àbẹ́là, àgbọn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wòlíì májẹ̀mú láéláé ni. Mi ò against wòlíì o, ẹ jọ̀ọ́. Àwọn wòlíì májẹ̀mú láéláé ni. Wòlíì májẹ̀mú láéláé gbàgbọ́ nínú ètò àti iṣẹ́. Ṣùgbọ́n wòlíì májẹ̀mú titun, mo fẹ́ kí ẹ ṣàánú mi ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín mẹ́sẹ̀gì wòlíì yìí káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n wòlíì májẹ̀mú titun, ó gbàgbọ́ nínú orúkọ Jésù Kristi àti àdúrà àtọ̀rọ̀ Ọlọ́run. Orúkọ Olúwa àtàdúrà àti sáà ní wòlíì májẹ̀mú titun tó gbàgbọ́ nínú ẹ̀. A lè wá rí àwọn ìtọ́ni mìíràn Bóyá ìtọrọ àánú, ká tọ́jú opó, ká tọ́jú àwọn aláìní, àwọn tí wòlíì májẹ̀mú tuntun gbàgbọ́ nínú ẹ̀. Ìyàtọ̀ tó wà láàárín wòlíì májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun ni. These are the number two. Ní ìtẹ̀síwájú, àwọn ewu wòlíì mo fẹ́ sọ yìí. Ewu wòlíì, the perils of prophet. Number one, owó, ipò, òkìkí tàbí ìfẹ́ ayé, ìgbéraga, obìnrin, ìbálòpọ̀, oúnjẹ, ọ̀rẹ́ púpọ̀, ọ̀rẹ́ púpọ̀ àti ọ̀rọ̀ púpọ̀ àbí èké sísọ. Ewu àwọn wòlíì nìyẹn. Ẹni wòlíì tí ò bá ti lè kọ́sọ̀ nǹkan mẹ́sàn-án yìí, ó kò ní pẹ́ jábọ́, ìsọ̀jẹ̀ ní pẹ́ mu. That is why àwọn nǹkan mẹ́sàn-án yìí ni wòlíì tòótọ́ gbọ́dọ̀ máa wà very target on it. Kí wòlíì dádé rí nǹkan ní media, kó tó wá sórí media, kó rí eléyìí, ó máa tó bá pẹ́ yóò sọra rẹ̀ mọ́rọ̀, yóò dẹ̀ kọsẹ̀ kẹ́yìn. Olúwa kò ní jẹ́ kí ayé ó mú wa o. Ní ìparí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kí ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí, torí mo fẹ́ bẹ̀ àwọn ọmọ Ọlọ́run kan níbí. Kí n tó bẹ̀ àwọn ọmọ Ọlọ́run, màá sọ ohun Ọlọ́run láti parí ẹ̀. One, ọmọ méjì ni òbí máa ń bí. Ọmọ tó jẹ́ pé ẹnìkan máa sọ̀rọ̀ ẹ̀gàn sí bàbá ẹ̀, á kà gbójú kúrò. Ọmọ ìkejì òun ni ọmọ tí ènìyàn máa sọ̀rọ̀ sí bàbá ẹ̀, á ní rárá, màá dá ní lóhùn. That is ọmọ méjì yẹn nìyẹn. Àtẹni tí ò sọ̀rọ̀, àtẹni tó dáhùn, ọmọ ni wọ́n, but ó depend ní ojú tí gbogbo wa fi rí nǹkan, ọkàn tá a fi gbà àti bí a ṣe rò ó sí. And èèyàn mẹ́ta la lè defend ẹ̀, èèyàn mẹ́ta la sì lè defend ẹ̀. Number one, a lè defend Ọlọ́run ọ̀gá ògo. Number two, a lè defend Jésù Kristi. Number three, a ò lè defend ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n àwọn mẹ́ta la lè defend. Number one, ó lè defend òbí rẹ. Number two, ó lè defend ara rẹ. Number three, ó lè defend olórí rẹ tí o bá mọ̀ dáadáa. O ò ní jẹ́ kẹ́nìkan kan rubbish ẹ̀. For example, bí mo ṣe wà báyìí, bàbá mi á yẹ wá, á gbé bẹ́ẹ̀dì ẹ̀ fún mi, màá sùn sí i, màá wọ kitchen, màá jẹun, màá lọ fúnra mi lóúnjẹ. Ẹnìkan wá máa sọ lọ́jọ́ ọ̀la pé bàbá yẹ wá ò pé ọ̀tá rẹ̀ ṣe kan bá ṣe kan, mo máa come out, màá defend ẹ̀ because mo wọlé, mo jẹ, mo sórí bẹ́ẹ̀dì, mo wọ yàrá, mi ò rí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kankan báyìí kí n ṣe irú bàbá yẹn, màá jáde pé kò rí bẹ́ẹ̀. Kí ló fà á tí mo fi jáde ni pé mo mọ̀ á. That is all. Mo fẹ́ fi eléyìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo fi ọba àwọn bá bẹ̀ yín. Ẹ má rí mi bí aláṣejù. Ẹ má dẹ̀ rí mi bí ẹni tí ò gbọ́rọ̀ sí yín lẹ́nu. Mo fẹ́ kí mẹ́sẹ̀gì yìí kó dọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run tó bá mi sọ̀rọ̀ pé ká má dá wòlíì Ọ̀dẹ́dọ̀yìn Èsíkẹ̀ Ọláwùnmí lóhùn. Mi ò kọ ohùn yín. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ ni pé kí a pe wèrè lọ́kọ ìyàwó ní ìgbà míì ó dáa, ní ìgbà míì ó léwu. Ìyẹn ìkíní. Èkejì, bí ó bá pẹ́ tí ẹnìkan ti ń ṣe nǹkan tí ò bá rẹ́ni tó dá òun lóhùn, á máa kọ̀ntínú.
Ẹ̀kẹta, Bíbélì fúnra ara rẹ̀ sọ yìí pé ká dá a sí wèrè lóhùn kó má bàa sọ pé òun ṣe ọlọ́gbọ́n lójú ara òun. Ẹ̀kẹrin, ohunkóhun tó bá ti wọrí mídíà ó wà títí láéláé. Láìpẹ́ yìí mi ò mẹ́ni tó ń jẹ́ Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùnmí rí, mi ì tiẹ̀ gbórúkọ yẹn rí. Ìgbà tó ríran kódé tó di kó ríran fún mi, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wá bá mi, mò ń bá tẹlifíṣàn jà, mò ń lu tẹlifíṣàn. Mo wá sọ fún church, mo sọ sórí media, ẹ lọ wo message mi ní 31st of December sí early on the 2. Mo ní mo rí pé mò ń lu tẹlifíṣàn. Ìgbà tí mo dẹ̀ gbàdúrà, Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé owó èṣù fẹ́ gbé àwọn ọmọ òkùnkùn kan dìde lórí media o lọ́dún yìí láti bá mi jà. Kò ju ọ̀sẹ̀ 3 rẹ̀. Àti gbogbo ìgbà yẹn Ọ̀dẹ́dọ̀yìn ti rí mi ní orí media, ó ti kọ orúkọ mi lẹ̀ pẹ̀lú àwọn tó fẹ́ sọ àsọtẹ́lẹ̀ fún. Ó ti kọ sílẹ̀. And àsọtẹ́lẹ̀ tó dẹ̀ sọ fún mi gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ẹ̀mí mímọ́ tí mo gbà wípé bí ẹni wòlíì bá ríran fún ọ, má wo wòlíì yẹn, lọ gbàdúrà nípa ìran yẹn. Lẹ́ẹ̀kejì, tún gbàdúrà nípa wòlíì yẹn. I have to go and pray. Nínú àdúrà ni mo ti rí ẹranko ńlá tó hù jáde láti inú ilẹ̀ tí gbogbo àgọ́ ara rẹ̀ jẹ́ kìkì ìhó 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 ìhó, tí mo sì rí orí ẹranko yẹn tó jẹ́ orí Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùnmí Èsíkẹ́. Olúwa kí lélẹ̀? Olúwa sọ pé èṣù ló gbé dìde, pé kì í ṣòun Ọlọ́run. Bíbélì fún ara rẹ̀ sọ pé ẹ kọjú ìjà sí èṣù kó lè sá fún yín. Lẹ́yìn yẹn ni mo wá pe àwọn ọmọ pé ta ló ń jẹ́ ẹnìyí tí wọ́n fọwọ́ ẹ̀ sí mi. Náà ṣẹ̀ṣẹ̀ wá lọ sọ gbogbo ohun tó ti ń ṣe láti bẹ̀rẹ̀ wá. I thank God today, ọ̀dọ̀ mi ló ti máa fi kẹ́yìn. Lẹ́yìn yẹn làwọn mọ́sẹ̀ wá sọ pé làwọn lọ gbé jáde pé ó ti sọ ìran fún bàbá wa Mósè Orímọládé Ọ̀ṣọ́fà tó ní wọn ò gbọ́dọ̀ máa tẹríba fún wọn, wọn ò gbọ́dọ̀ máa pe Ọlọ́run wọn tí wọ́n bá fẹ́ tó ẹni tó wọn láyé. You can see all this rubbish. Ó ti tún ṣe títí dọ́dọ̀ bàbá wa Ọbádáre. Èmi ètí ẹ̀ mọ̀, ó mà dáa ní ẹ̀kànkan kéèyàn máa worí mídíà lẹ́ẹ̀kankan o, kéèyàn lọ máa jókòó sí kó jókòó láì lu wa. Mi mọ tí lọ, mi mọ orúkọ bẹ́ẹ̀. Ó ti sọ ìran fún àwọn bàbá Ọbádáre pé ìkankan ló fọ́ lójú. Look at all this rubbish. Lẹ́yìn yẹn àwọn bàbá Ọbádá, àwọn bàbá lọ, bàbá Adébóyè Kúmúyì Olúkọ̀yà, bàbá mi wòlíì Sky Olúbóyè Ọládé, gbogbo wọn ló ti fi ìran yẹ̀yẹ́ rẹ̀. Nobody answer him. That is why he always continue every day, every day, every day. Òun lọ́lọ́run wá jẹ́ kó ṣe dé ọ̀dọ̀ tèmi. Torí pé mo gba ẹ̀kọ́ wòlíì pé bí wòlíì bá ríran fún ọ, lọ gbàdúrà pé Olúwa, mo fẹ́ mọ ìran tó rí, mo dẹ̀ fẹ́ mọ wòlíì yẹn gangan. Torí àwọn bàbá bàbá yẹn àlùfáà ni wọ́n yìí ṣe wòlíì. Wòlíì tán dẹ̀ jẹ́, ó jẹ́ wòlíì tó jẹ́ pé wòlíì Ọlọ́run látọ̀run wá, wòlíì onísùúrù, wòlíì ẹni sùúrù ẹ̀fí ilẹ̀ rárá, kì í ṣe wòlíì Èlíjà. Àwa wòlíì Èlíjà ó lè sọ̀rọ̀ kàwá ká má jáde sí ọ. Wòlíì Pétérù wà ṣọ́ọ̀ṣì wà á jáde sí ọ, á pe iná látọ̀run wá sórí ẹni ọ̀hún. But àwọn bàbá yẹn, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọn ọjọ́ orí, wọ́n fi ọjọ́ orí kún iṣẹ́ Olúwa. Àná ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yí wọn káàdé just silent. Èmi ìmọ̀ anything ọ̀tìgbà tí mo wá rí. Nígbà tó ṣe tèmi tán, mo sọ fún àwọn ọmọ lọ́dọ̀ yẹn náà, mo ní látòní lọ, Olúwa dẹ̀ ní lọ kọ orúkọ ẹ̀ sínú àkísà aṣọ, ẹ̀yà àkísà yẹn, ẹ dáná sun àkísà yẹn, ìjọba rẹ̀ parí nìyẹn.
Ìjọba ẹ di àkísà. Ẹ lọ kọ́lẹ̀. Gbogbo eléyìí tó ń káàkiri ìlú òyìnbó, tó lọ sí inú àbà kan nílùú òyìnbó, tó tún gbé aṣọ, á gbé aṣọ àdúrà, á wá wọ aṣọ èṣù lórí aṣọ àdúrà, á fi okùn ọ̀run àpá ẹ̀dì sí i, á máa tún ṣe mẹ́sẹ̀gì nínú kí ni á máa bójú wẹ̀yìn, ẹ̀rọ á máa bà á. Ẹni tó lọ ṣe program ní ìlú òyìnbó tó lóun lọ UK, tó dúró sí UK, tí ò ṣe èèyàn lára ẹ̀, òun àtọmọkùnrin kan tó bí ọ̀run àpá ẹ̀dì kan náà tẹ̀lé. Ẹni tó jẹ́ pé ó wà nínú ṣọ́ọ̀ṣì, gbogbo ṣọ́ọ̀ṣì ẹ̀ tó fi ń ba gbogbo ayé jẹ́ yìí, ike àti tampoli ló fi yí. Nígbà tí Ọlọ́run rẹ̀ bá jẹ́ Ọlọ́run gidi, wáì tí Ọlọ́run rẹ̀ kò fún ní orísun dáadáa, ìjọ dáadáa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má bínú o, mo bẹ̀ yín níyọnu Ọlọ́run, mo fi kú àtàdé ìdè Jésù bẹ̀ yín. This ọmọkùnrin ti gun igi kọjá orí ewé, ó ti gun igi kọjá orí ewé. Ẹ̀dẹ̀ kọ́lẹ̀ àdàbí o tí mi bá ṣe wòlíì Ọlọ́run ọ̀gá ògo, ayé rẹ ti bàjẹ́, ayé rẹ ti bàjẹ́, ayé rẹ ti bàjẹ́. Àdàbí o tí mi bá ṣe wòlíì Ọlọ́run ọ̀gá ògo, Olúwa ti kọ orúkọ ẹ̀ sí àkísà aṣọ ìyá kò dẹ̀ dáná sun. Dẹ̀ ti ṣe ohun tó lọ́wọ́ ní kí n ṣe kó máa wò. Kò ju ọjọ́ kejì tí Olúwa bá mi sọ̀rọ̀ kí n bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú ẹ̀, òun ló fi lọ kọlu Babalọ́lá tó lọ fi ṣe àṣìṣe. Wọ́n dẹ̀ sọ fún yọ̀ọ̀sì pé ó ti bẹ̀rẹ̀ àṣìṣe. Gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀, gbogbo wọn pátá ni wọ́n ti wọnú wàhálà. Gbogbo ọmọ ìjọ mi ò lè wá sọ o, tí gbogbo ìran tó rí sáwọn bàbá báyìí tó bá jẹ́ òótọ́ o, àwọn tó ń tẹ̀lé ò ní wọnú wàhálà bọ̀. Tó bá ti jẹ́ pé kì í sóòótọ́, gbogbo ẹni tó tẹ̀lé ti rí wàhálà, ẹni tó wọ ṣọ́ọ̀ṣì ẹ ti rí wàhálà, ẹni tó gbé prógráàmù ẹ ti rí wàhálà, ẹni tó interview rẹ ti rí wàhálà. Àfi tọ́lọ́run ò bá pe àwọn bàbá bàbá yẹn o, àwọn bàbá bàbá tó bàjẹ́ yẹn, tọ́lọ́run ò bá pè wọ́n o, ọ̀tọ̀ nígbọ́ tọ́lọ́run bá pè wọ́n o, àwọn ọmọ ìjọ ẹ ti rí wàhálà. Ó wá dá aṣọ ọ̀run àpá ìdì, ó dá sọ́run gbogbo àwọn ọmọ lẹ́yìn ẹ̀. Èmi ò ríbi tí ìránṣẹ́ Ọlọ́run ti wá dá aṣọ funfun. Ẹni tó dé criticize àwọn bàbá yìí, àwọn bàbá yìí Mósè Orímọládé, bàbá Ọ̀ṣọ́fà, àwọn bàbá Àpọ́sù Babalọ́lá, àwọn ló kọ́ wọ aṣọ funfun, aṣọ wòlíì yìí, òun náà dẹ̀ wá wọ̀ ọ́, ó dẹ̀ wọ̀ ọ́, dẹ̀ fi ń ba àwọn bàbá bàbá yìí jẹ́. Àdàbí tá à bá wọ aṣọ yẹn ṣáájú ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀ tó wá dá àwọn aṣọ yẹn fún, wọ́n ti gba ìdájọ́ láyé àti lọ́run. Ọmọdé bó olúwéré bojú ẹ̀ kí sọjọ́ tá a bú nípa ni. Ẹ fọ́ ilẹ̀, ẹ fi ilẹ̀, bóyá mi ì ṣe wòlíì Ọlọ́run nìkan mi, I don't know. Those are the things. Ó ti tó ń fa ègún lórí ọmọ ọmọ àwọn tó ń support ẹ̀. Ó fa ègún lórí àwọn ọmọ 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 ìjọ ẹ̀. Ó fa ègún lórí ara ẹ̀. Ó fa ègún lórí àwọn ọmọ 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 ẹ̀. Ọdẹ́dọ̀yìn. Irú Ọdẹ́dọ̀yìn Èsíkẹ́ Ọláwùnmí. Ó gbè jáde. Ó ní Babalọ́lá jí òkú àkú ìkú tán. Ó ní Babalọ́lá, ó ní kò kọjá Èkìtì. Ó ní àpọ́sù Babalọ́lá, ó lé ẹ̀mí kan wọnú ẹ̀. Ó ní àpọ́sù Babalọ́lá ò ní mẹ́tọ̀. Ó ní àpọ́sù Babalọ́lá ò ṣèrùbọmi. Irú ìbéèrè tó bi Babalọ́lá yìí, dítèsì ló béèrè nípa Babalọ́lá. Tó bá jẹ́ lóòótọ́ òun jẹ́ wòlíì Ọlọ́run, dítèsì tó béèrè lọ́wọ́ Babalọ́lá ẹ̀, kí ló dé tó gangan sọ dítèsì tiẹ̀ fún àwọn èèyàn? Òun ó wá láti inú igi àti inú ọ̀pẹ àti inú ẹranko. Ibi èèyàn bá lè béèrè dítèsì yìí lọ́wọ́ òkú ọ̀run, ohun tó jẹ́ alààyè, kí ló dé tó gangan ọ̀sẹ̀ dítèsì ọjọ́ tó gba ẹ̀mí Ọlọ́run, ẹni tó baptist fún, ẹni tó ń ṣèjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún, ẹni tó ń jẹ́ mentor òun gangan? Before you can come out and attack anybody, you first of all come out and explain your details. Ọmọ ọ̀run àpá ìdílé ó ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wá sọ pé ká má dá lóhùn.
Á dá lóhùn lẹ́ẹ̀kankan o. Ẹ rí i pé tó bá jẹ́ pé àti dá lóhùn láti ìgbà tó ti ń ṣe, ó ṣeé ṣe kó ti tọwọ́ ọmọ ẹ̀ bá sọ. Á dá lóhùn. Níṣó ó ti mọ̀ pé tóun bá sọ kinní yẹn, ó ṣeé ṣe kó yìdí sí wàhálà. Òun àtàwọn ọmọ ọ̀run àpá ìdí ẹ̀, wọ́n wá gbé, ó wá sá lọ sí UK. Ní ó wá sá lọ sí abúlé kan ní UK. Ó wá lọ wo bí wọ̀ ọ̀hún kọ́ ọmọ ọ̀run àpá ìdí. Òkè ìgbà tó mọ̀ pé òun láyà kò ṣe dúró. Ẹ táyé rẹ̀ ti bàjẹ́. Ẹ tó ti ẹni òfò, ẹni àdánù kò ṣe dúró ńgbà náà. Sóyè báyìí, and ibi tó lọ, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ò tó bẹ̀. Ọwọ́ Ọlọ́run wà ń bẹ́ẹ̀. Àwọn ọmọ ọ̀run àpá èdè tó wá kó sí orí mídíà tí wọ́n ń comment, àwọn náà wọn ò rántí pé ègún tó wà lórí Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùnmí èsìkẹ́ pé ó ń padà bọ̀ lórí wọn. Pàṣán tó nà ìyálé ó sì máa nà ìyàwó. Ìgbà táwọn náà bá rí ìmọ́lẹ̀ tá bá kúrò ń bẹ̀, ìbàjẹ́ tí Ọládọ̀yìn ṣe fáwọn aṣáájú yìí padà bọ̀ wá bá wọn. Bí o bá na ìka kan sí ènìyàn, mẹ́rin tó kùn ọ̀dọ̀ ẹ ló wà. Àwọn èyí tí mo torí ẹ̀ bẹ̀ yín àyànfẹ́ pé ẹ bá mi sọ̀rọ̀, ẹ má bínú, mo bẹ̀ yín. Ẹni tó lè ṣe ìtàn burúkú yìí, orí mídíà ló dẹ̀ ṣe sí. Àwọn ọmọ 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 wa, wọ́n máa bá ohun tó sọ nípa Mósè Orímọládé, wọ́n máa bá ohun tó sọ nípa bàbá Ọ̀ṣọ́fà, wọ́n máa bá ohun tó sọ nípa bàbá Ayọ̀ Babalọ́lá, wọ́n máa bá ohun tó sọ nípa bàbá wa Tímọ́tì Olúwọlé Ọbádáre. Olórí burúkú rẹ̀ kẹ̀, òun ò níran, kò ní bàbá. Ọmọ àlè tí ìyá rẹ̀ gbé fẹ́ bàbá rẹ̀, ọmọ ọ̀rọ̀ àpá. Tó bá jẹ́ni tó ní bàbá, it can be destroy another man fathers. It can be destroy another man foundation. It cannot come out and destroy another man vision. Tẹ́lẹ̀ ó ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Ìgbà tó jẹ́ pé gbogbo wa ò sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ṣe sí kérúbù, wọ́n sọ̀rọ̀, ó ṣe sí sẹ̀lọ́ọ̀rù. Nígbà tó dọ́dọ̀ wa ní ìsìn, tó dọ́dọ̀ bàbá wa pátápátá, à ń jáde ní ìsìn náà. Ọmọ ọ̀run àkáìdì. Ẹ̀yin tí ẹni ká máa dá lóhùn, ẹ̀yin náà bá wa ránṣẹ́ sí media ti wà níta. Ẹ text, please console yourself, this too much. Ẹ fi message bá sọ̀rọ̀. Torí ní ìsìn báyìí, mo sọ fún wa, ó tún list orúkọ àwọn kan tó fẹ́ tó sọ ìran fún. Mo rí list yẹn lọ́wọ́ ẹ̀ nínú ẹ̀mí. Ó tún list orúkọ àwọn tó fẹ́ máa sọ̀rọ̀ fún láti bà wọ́n jẹ́. Mo dẹ̀ dá lóhùn nítorí pé ó sọ̀rọ̀ kàn mí ni. Mo lọ gbàdúrà nípa rẹ̀. That is nípa ọ̀rọ̀ Ọ̀dẹ́dọ̀yìn nìyẹn. Ẹni tó ń sọ̀rọ̀ yìí báyìí, ẹ wo àwọn, ẹ wo lógo rẹ̀, kò lè ṣàlàyé ẹ̀. Bíbélì fún ara sọ pé ẹnikẹ́ni tó bá sọ èdè ní èdè àìmọ̀, tábùlíkà tábùlíkà, àbólíkì àbólíkì. Ẹni tó ń sọ èdè tí ò lè sọ túmọ̀ èdè tó ń sọ, léèsì wèrè ni, èsì ọmọ ọ̀run àpá èdè ni. These are the thing. Eléyìí nípa mo fẹ́ lè tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ní ká má dá Ọ̀dẹ́dọ̀yìn lóhùn. Mo fi ṣàlàyé ọkàn mi fún yín ni. Torí pé gbogbo ohun tó ń sọ, èmi ètí ẹ̀ mọ̀ pé I am the least. Gbogbo àwọn tó bàjẹ́, ó sọ̀rọ̀ sí Bílà Àkànní, kò sí àwọn tó sọ̀rọ̀ sí. Gbogbo àwọn tó bàjẹ́ láyé, èmi lẹni tó kéré jù. Èmi náà ló dẹ̀ ti máa dá dúró. Ẹ máa kọ́ akọ́lẹ̀ àdàbí tí mi ìbá ṣe wòlé Ọlọ́run ọ̀gá ògo, ọ̀dọ̀ mi ni ó ti stop gbogbo rádaràda yẹn. Ọ̀dọ̀ mi ló ti máa stop. Ní tí mo sọ fún yín nìyẹn. Eléyìí ohun Ọlọ́run ọ̀gá ògo ni. Ọlọ́run ò ní kí n sọ méjì nínú ẹ̀, but mo sọ fún àwọn tó ní bí wọ́n bá rí àtúnṣe ṣe sí. Ìkan generally, ohun Olúwa sí gbogbo àwọn ọmọ Ọlọ́run. Kí n tó dẹ̀ sọ ohun Olúwa yẹn, ṣé ẹ rí ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹni tí ẹ̀mí media bá ti wọnú ẹ̀, wàhálà ni o. Tẹ́ ẹ bá ti rí wòlíì tẹ́mi media kó sínú ẹ̀, Ẹ̀mí mídíà, ẹ̀mí orí burúkú ni o. Ẹ̀mí orí burúkú ni. Ẹni tẹ́mi mídíà bá ti ń bá lò, orí mídíà ni ó máa wá sá. Bí ò bá lọ sí mídíà ní ọjọ́ kan, á dàbí òkú ni. Òun ló fà á tẹ́ fi rí àwọn wòlíì kan, one two one two wá sórí mídíà, two one two wá sórí mídíà, three one two wá sórí mídíà. Wọ́n bá rí ọ̀rọ̀ Portable, wọ́n wá sórí mídíà. Bá rí ọ̀rọ̀ Ìgbòho, wọ́n wá sórí mídíà. Bá rí ọ̀rọ̀ lé orí mídíà ṣáá ni, nítorí pé kì í ṣẹjọ́ wọn, ẹ̀mí mídíà ti wà nù wọn. Ẹni gbogbo àwọn tó wá lórí mídíà ọ̀sẹ̀sẹ̀sẹ̀ ojoojúmọ́ ojoojúmọ́ yẹn, ẹ̀mí mídíà ló ń ṣàkóso wọn. Ẹ̀mí Ọlọ́run ti fi wọ́n sílẹ̀. Ó ti fi wọ́n sílẹ̀. Ẹ̀ẹ̀mejì lọ́dún ni mo ti wá sórí mídíà pé mo jókòó báyìí, mo ń bá àwọn ọmọ Ọlọ́run sọ̀rọ̀. I will never ní ìtumọ̀jẹ́ eléyìí tó kàn. Ẹ̀mí mídíà, ẹ̀mí burúkú ni, ẹ̀mí tó máa jẹ́ kó gbàgbé Bíbélì. Bó ń gbàdúrà lọ́ba ẹ̀ tó bá ti rí gìgìrìrìrìrì, wà á dà wá àti àdúrà síbi mí ni. Ẹ̀mí mídíà, ẹ̀mí orí burúkú, ẹ̀mí èṣù. Òun ló ti ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì lénìí. Ìṣẹ́jú ìṣẹ́jú ìṣẹ́jú. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ gbọ́ ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tí mo fẹ́ sọ, tí mo fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n bá mi pín. Mo rí agbọ̀n, agbọ̀n yẹn, that is basket, ó kún ojú ọ̀run. Agbọ̀n yẹn kún ojú ọ̀run. Nínú agbọ̀n yẹn, ó wá bẹ̀rẹ̀ sí rìn, ó pọ̀. Mo béèrè Olúwa, kí ni ìtumọ̀ agbọ̀n tó wà lójú ọ̀run? Olúwa ní kì í ṣe agbọ̀n ni mo rí, wípé májẹ̀mú àṣedànù àti àdánù ni. Olúwa, kí ni yóò wá ṣe ọ̀nà àbáyọ àti ìṣẹ́gun? Ọba àwọn bá ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run ní gbogbo ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta fún oṣù 3, àbí pàápàá ọjọ́ kìíní, ọjọ́ tó kẹ́yìn oṣù sí ọjọ́ kìíní, káwọn èèyàn máa gbàdúrà lórí àṣedànù àbí àdánù lórí iṣẹ́ wa, òwò wa, gbogbo ìgbésẹ̀ wa lọ́dún yìí, pé ìjọba òkùnkùn fẹ́ lo májẹ̀mú àdánù àbí àṣedànù láti bá àwọn ọmọ Ọlọ́run jà nínú ìrìnàjò ọdún yìí, pé ká gbàdúrà. A lè gba àwẹ̀, a dẹ̀ lè má gba àwẹ̀, bọ̀ ká ṣàbèrè kọ́lọ́run ṣe ogun yẹn. Ìyẹn ti gbogbo àgbáyé. Olúwa ní kí n sọ eléyìí fún ẹni tó ní, ṣùgbọ́n mo sọ bóyá àwọn tó súnmọ́ lè gbàdúrà sí. Mo rí Senate President Akpabio, mo rí pé agbádá tó wà lọ́rùn ẹ̀ di àkísà. Bágbádá ẹ̀ ṣe di àkísà, mo dẹ̀ rí i pé ó káwọ́ bojú bí ẹni tójú tì. Mo wá béèrè Olúwa, kí ni ìtumọ̀ àtàpẹrẹ? Ọba àwọn bá sọ fún mi pé ní gbogbo Senate President tó jẹ ní Nàìjíríà, bí ò bá gbàdúrà dáadáa, ẹlẹ́yà àti ẹ̀sín ló máa fi parí ẹ̀ àti ìtìjú. Tóun tí mo rí nìyẹn. Pé ó lè máa wò pé òun lágbára. Ọlọ́run àwọn ọmọ gbọ́dọ̀ sọ fún mi pé ó ṣeé ṣe kó tì sí ṣe ẹgbà ẹ̀wọ̀n EFCC. Mi ò mọ ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà o, but àwọn tó súnmọ́ ẹjọ́ rí àdúrà. Wẹ́ ẹ mọ̀ pé àwọn wòlíì kan sọ ní ìsín pé the best president ta ní òun ni Tinubu. Àwọn wòlíì, àwọn ìran kan wà tá a fi ń tí a fẹ́ kórílẹ̀-èdè ó máa wà, ẹ̀jọ́ kórílẹ̀-èdè ó lè fẹ́ràn wa, kíjọba ó lè fẹ́ràn wa, kí àwọn èèyàn lè fẹ́ràn wa. Èmi ò lè sọ ìran táwọn èèyàn yóò fi fẹ́ràn mi. Ohun Olúwa bá wí ni màá wí gẹ́gẹ́ bí Mìkáyà. Ìyẹn ní ti Akpabio. Eléyìí sì ti wòlíì Ọ̀dẹ́dọ̀yìn. Mo rí kẹ́yìn ọmọ Ọlọ́run kí ẹ gbọ́ mi. Mo rí ìyá arígbó kan àti ọmọ kan tí ò ju 13 years wá sísàlẹ̀. Mo rí ìyá arígbó yẹn gbé ẹyẹ àkókólígi, ẹyẹ tó máa ń fẹnu sọgi nílùú òkè yẹn. Ó gbé dání, ó dẹ̀ gbé ẹyẹ yẹn fún ọmọ yẹn láti wìn láàyè láìkú. Nígbà tí ọmọ yẹn win tó win ẹyẹ yẹn tán, ọmọ yẹn paradà, ó di Ọ̀dẹ́dọ̀yìn, àwòrán Ọ̀dẹ́dọ̀yìn.
Olúwa, kí ni ìtumọ̀ tí mo rí Ọdẹ́dọ̀yìn Èsìkẹ́? Olúwa, kí ni ìtumọ̀ tí mo rí? Ọba àwọn bá sọ fún mi pé nígbà tí Ọdẹ́dọ̀yìn tí ò tí ì jọdún 13, 14 wá sísàlẹ̀, wípé ó la abẹ́ ìyá ìkà kan kọjá. Abẹ́ ìyá ìkà yẹn, ìyá ìkà yẹn fún ní ẹ̀mí àjẹ́, pé ẹ̀mí àjẹ́ yẹn ló dàgbà tó wá sọ di ẹ̀mí wòlíì tí gbogbo ayé wá ń rò pé wòlíì ni. Ọni tó ní ayé, bí mo bá dẹ̀ fi bàjẹ́ ṣèbó lẹ́lẹ́dàá, ẹni tó láyé àtọ̀run máa ṣèdájọ́ fún mi. Olúwa sọ pé ẹ̀mí àjẹ́ yẹn ló fi ń ṣe, ló sọ di ẹ̀mí wòlíì tí gbogbo ayé wá rò pé wòlíì ni, táwa ń pè ní wòlíì, pé òun kì í ṣòun Ọlọ́run, kì í ṣe wòlíì, pé ẹ̀mí àjẹ́ ló fi ń sọ, ló sọ di wòlíì. Ní ìdẹ kò sí tí mo fẹ́ bàjẹ́ fún níwájú ẹ tó láyé ọ̀tọ̀ mi ìkúkú mọ̀ ọ́n rí. Ọdún yìí ni màá ṣẹ̀ṣẹ̀ mọ ẹni tí ń jẹ́, ìgbà tó ríran fún mi ni màá ṣẹ̀ṣẹ̀ mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni mò ń wá káàkiri orí mídíà? These are the things, àsọtẹ́lẹ̀ mẹ́ta tí mo rí ni. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó dẹ̀ wà nínú ìjọ Ọdẹ́dọ̀yìn, ewu ti wà lórí wọn o. Àwọn tó ń tẹ̀lé, ewu ti wà lórí wọn, wọ́n ti gbé wàhálà o. Àfi tí bóyá Ọdẹ́dọ̀yìn bá jáde padà tó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ public lọ́wọ́ Ọlọ́run Àpọ́sù Babalọ́lá, lọ́wọ́ Ọlọ́run bàbá wa Mósè Orímọládé, àbí lọ́wọ́ Ọlọ́run bàbá wa Pa Ọ̀ṣọ́fà àti àwọn bàbá bàbá Kúmúyì Ìbílẹ̀ Àkànní, àwọn bàbá bàbá tí ó ti damage ìpè wọn tó ti wọ́nlẹ̀, kì í ṣe torí àwa wọ̀nyí. I am the least person nígbà tí mo lọ wo gbogbo nǹkan tó ti ṣe. Olúwa yóò wà pẹ̀lú wa. Gbogbo àwọn tó dẹ̀ wá ní ṣọ́ọ̀ṣì ẹ ti rí wàhálà. Bábá ti lè wá sọ gámẹ́ǹtì táwọn bàbá bàbá yẹn ṣáájú wọ̀, tọ́dẹ́dọ̀yìn ti wọ̀, ó ti gbé wàhálà, ó ti gbé ikú, ó ti gbé ìdààmú, ó ti gbé jogbo, ó ti rí joyin. Tí mo bá àwọn ọmọ Ọlọ́run sọ nìyẹn. Gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ẹ bá dẹ̀ rí pé ọ̀rọ̀ tí mo sọ yàtọ̀ sí òun Olúwa, wípé ẹ rí àwọn àléébù kankan, inú mi dùn sí comment o. Kò sí comment. Àwọn ọmọ mi tẹ̀ sọ pé àwọn fẹ́ block comment, mo ní láéláé, inú comment yẹn nínú mi ti ń dùn. Tẹ́ bá comment, màá máa wo comment yín lẹ́ẹ̀kankan. So èyí tó bá yẹ kí n gbàdúrà sí, màá gbàdúrà. Tó bá yẹ àtúnṣe, màá ṣe. Tó bá dé ìyá àtúnṣe dẹ́ I love it. Olórí burúkú ló sọ pé ká má máa comment sí ìsàlẹ̀ message. Ìgbà tó mọ̀ pé ká má comment, kí ni ìwọ bá sọ̀rọ̀? Ẹni táyé rẹ̀ ti bàjẹ́, olórí ibú èṣù ló ní ká má comment sí anything. Tẹ́ bá fẹ́ comment, ẹ comment ẹ̀. Inú comment yìí máa gbàdúrà, máa mú orí èèyàn tó jẹ́ sípà ABC. Kò sẹ́ni tó lè ríran fún mi o. Bó ríran lórí media, bó ríran sí mi, màá gbà o. Tó o bá ríran sí mi lórí media tí ó jẹ́ pé ìran ọ̀run ni, I will do the amendment. Take note of this. Ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yin ọmọ Ọlọ́run, final, Olúwa ní kí a gbàdúrà Sunday 3 ní gbogbo bí a bá wà, kí a fi ogun ikú bú. Ní alẹ́ láago 11 òru, mo máa bẹ̀rẹ̀ ní ṣọ́ọ̀ṣì. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá dẹ̀ wà lágbàáyé, ẹ lo Sunday 3 kẹ́ ẹ fi gbàdúrà lórí ogun ikú, ẹ̀mí ikú, either physical death, spiritual death, visional death or etc. Ẹ ṣáà gbàdúrà. Ní ìmọ̀ tọ́lọ́run fẹ́ mú jáde ń bẹ̀, ṣùgbọ́n Olúwa ní ká fi gbàdúrà. Adé àwa ní ṣọ́ọ̀ṣì a máa bẹ̀ lénìí àti Sunday tó ń bọ̀ àti Sunday ìsọ̀run, Sunday 3 la máa ṣe. Bí ọ̀rọ̀ ẹnikẹ́ni bá ní ìgbàgbọ́ láti tẹ̀lé wa, ó lè bá wa lọ́wọ́ sí i. Mo dẹ̀ tún fẹ́ jẹ́ káwọn ọmọ Ọlọ́run ó gbàdúrà fún mi ní ọjọ́ 8 oṣù kẹta tí ó pé 20 ọdún tí mo ti ń wọ stúdíò láti bá wọn ní.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show,
àti àwo ṣíṣe.
The baby of Yorùbá Nation.
Ìparí
Ọmọ tán sọ tán sọ tán.
Ọmọ tó mú yes, tó ta lẹ́nu.
Bí àwọn àyànfẹ́
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí lẹ̀ ń dúró dè?
Kí wọ́n bá wa
Ẹ rí pé mo ń display aṣọ lẹ́ẹ̀kan ní fídíò tẹ́ ẹ wò yẹn. Yes, aṣọ wà.
Mo dẹ̀ tún bẹ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run
Africa wears ó wà. Summer ti dé, wá raṣọ. Aṣọ wà lóríṣiríṣi, àwọn ṣòkòtò àtẹ̀wù, a ní wọn ní sizes lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní. Kò sí aṣọ ọkùnrin, aṣọ obìnrin tẹ́ fẹ́ tí Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, tí mi ò ní. Gbogbo aṣọ ni mo ní. Mo ní tàwọn daddy, mo ní tàwọn mummy, mo ní àǹkárá skirt and blouse, mo ní àwọn àǹkárá two colour, mo ní àwọn àǹkárá one colour, mo ní àǹkárá oní stone, mo ní lace, mo ní damask, mo láṣọ òkè ready to wear ní gbogbo ẹ̀. Kò sí pé ẹ̀ṣẹ̀ ń ṣe wàhálà wá tailor káàkiri.
Ẹni tó ní ayé àtọ̀run.
Kò sí pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń ṣe wàhálà, ẹ̀ṣẹ̀ṣẹ̀ wá tailor káàkiri. So ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation yìí, kẹ wá ṣe kí ni, kẹ wá bá mi raṣọ. Àwọn damask wà lọ́lọ́kan òjọ̀kan. Kò sí raṣọ tẹ fẹ́ tí Lady K Ìfẹ́ Olúwa Show tí mi ò ní. Kò sí raṣọ náà, ọjà mi ò dẹ̀ wọ́n. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ rajà, ẹ tètè wá raṣọ tẹ bá fẹ́ rà. Dọ́là yẹn, ìṣọwọ́ tó fi ń fọ́ kò dẹrù rárá. Dọ́là yẹn kàn já lọ ni, ó kàn ń fọ́ lọ ni, ó kàn ń fọ́ lọ ni. Tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, tó bá ń fọ́ lọ, aṣọ tata $20 á di $40, aṣọ tata di $50 á di 100. Pẹ̀lú bí dọ́là yẹn ṣe ń lọ yìí o, nǹkan máa ṣe kí ni, owó yẹn máa fẹ́ gbé pálí. So kó tó dà bẹ́ẹ̀, àǹfààní ṣì wá sí mi tí increase price pẹ̀lú bí dọ́là ti ṣe wálẹ̀ sí mi tí increase price. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ kàn sí mi nísìn. Ẹ lè raṣọ yín, kẹ́ tó nǹkan yín jọ sínú wardrobe. Tọ́dún bá dé, ẹ ti mọ̀ pé yes, ẹ ti láṣọ yín nílẹ̀. Tó bá dé àsìkò summer, ẹ fẹ́ máa wọ native, ẹ fẹ́ sinmi ṣòkòtò àtẹ̀wù, ṣòkòtò àtẹ̀wù aládìpọ̀ pápápápá, wọ aṣọ mẹ́ta mẹ́rin, ẹ tẹ̀ fẹ́ wọ̀ nǹkan tára yín máa tẹ̀ tún free díẹ̀ lásìkò summer, ẹ ṣí wardrobe yín, ẹ mú. Mo láwọn fine fine gown tẹ́ lè lò tó dẹ̀ jẹ́ pé owó chíkíní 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 ni mo tà wọ́n. Tẹ́ bá gbọ́ iye tí mo tà wọ́n gown, yóò máa shock yín pé ẹ́ lọ́gbọ̀pọ̀ tó yìí, ẹ ra mẹ́rin, ẹ ra márùn, ẹ ra 10. Ọlọ́run gbọ́. Tí màá dẹ̀ fún yín láwọn fine fine designer, àwọn designer lóríṣiríṣi, àwọn designer tó mú yes lóríṣiríṣi tí ò ṣoríṣi kan. Ẹ kàn máa jù wọ́n sí ni, ẹ kàn máa jù wọ́n sí ni. Tó bá dẹ̀ tún ti dàsìkò summer, àsìkò winter, ẹ tún ra káàkọ́ yín pẹ́pẹ́pẹ́, ẹ tún tó nǹkan yín sí wardrobe yín, ẹ tún bẹ̀rẹ̀ sí ní wọ ṣòkòtò àtẹ̀wù yín padà. Ẹ tún bẹ̀rẹ̀ sí ní wọ ṣòkòtò àtẹ̀wù yín. Kì í ṣàwọn aṣọ tẹ́ máa lò lẹ́ẹ̀kan tẹ́ni ló mọ̀, kì í ṣàwọn aṣọ tẹ́ máa kó sí máṣíìnì tó máa fàyà pẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, no. Kì í ṣàwọn aṣọ tẹ́ máa fọ̀ lẹ́ẹ̀kan tó máa funfun yìí, tó máa joyè wàísá. Kò sí yẹn bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ ní ojú òní tíyì, ẹ pè mí kẹ́ patronize o. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel yìí, kẹ́ dẹ̀ tán notification bell. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, mo ní àwọn African food, èlùbọ́ ṣu gidi, èlùbọ́ tó fine dáadáa, èlùbọ́ tó yẹ kó tẹ́ bá fi ru àmàlà báyìí, ẹ mọ̀ pé yes, ẹjọ́ oúnjẹ ayọ̀, ẹjọ́ oúnjẹ ìdùnnú. Eléyìí ò ń ṣe èlùbọ́ tó mix rárá, no mix at all, pẹ̀lú láfún, ó dẹ̀ ti wà ní jíjọ̀. Ẹ̀yẹ ṣàdálẹ́ náà ni kẹ́ ru àmàlà, kẹ́ jẹ oúnjẹ ìdùnnú. Ẹ mọ̀ kéèyàn jẹ oúnjẹ kọ́kọ́ èèyàn balẹ̀ báyìí, kéèyàn sóhun ayọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ trust me, ó wà available. Èlùbọ́ iṣu ó wà available, gàrí Ìjẹ̀bú tó mú yes tó kan dáadáa, tó wà pa, mo ní. Irú ó wà, atagúgú ó wà, rice ọ̀fadà ó wà, semo ó wà, poundo yam ó wà, gbogbo African food, gbogbo ẹni Lady K ta o. Kò dẹ̀ síbi tí mi ò send sí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà, ẹ ṣé gan. Ojú òní tìyè, kólókóló ayé òní lù fún yín jó, ìbànújẹ́ òní ṣẹlẹ̀ sí yín, ẹ ní lójú ẹkún, ẹ ní lẹ́rẹ̀kẹ́ ó ṣe láṣẹ Èdùmàrè, mi ò dẹ̀ ní wáyé tì. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, tiwantiwa. Ó dàbọ̀.